Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí onílé, mo kàlejò, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí o. Mo sì kí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí wípé Jumot Mubarak. A kú ewu Jímọ̀ tòní, lágbára Ọlọ́run kò ní jákèmọ́ fún wa. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò tí a tún gbédé lónìí lórí BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jùmọ̀ jọ gbádùn ètò tí a gbédé yìí. Ohun tó sì dá mi lójú ni pé nígbà tí n bá fi parí ètò yìí lónìí, ó dá mi lójú gbangba wípé gbogbo ọmọ Yorùbá tó wà nílé lóko lẹ́yìn odi á jọ ronú papọ̀ wípé èwo ló yẹ á ṣe o. Ṣé ká sì máa bá a lọ bẹ́ẹ̀ àbí ká jọ yílu ẹnu padà? Now, ẹ jẹ́ n kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Gbogbo Yorùbá pátá nílé lóko lẹ́yìn odi, mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n. Bá àyà ti ń tiro lògúngbè náà ń bẹ̀rẹ̀. Ó lọ̀rọ̀ ìlú Nàìjíríà o, ó lè má yé gbogbo wa. Ǹjẹ́ gbogbo wa rántí ẹnìkan tí wọ́n ń pè ní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Já rántí náà? Ní 1979, olóògbé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ du ipò ní Nàìjíríà. Ó lóun fẹ́ di president of the Federal Republic of Nigeria. Ọmọ Ogun State tó confam òní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọmọ ìlú tó jẹ́ òwà controversial. Kò sì sẹ́nikẹ́ni tá a rí tó jáde tó wá sọ fún wa pé ẹ ọmọ Yíbò ni, ọmọ Ègùn ni, ọmọ Haúsá ni. Rárá o, gbogbo ayé mọ̀ pé ọmọ Ọ̀kẹ́nẹ́ òní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Fáǹfààní àwa ọmọ bọ́tà tí a mọ ẹni tó jẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bá ń gbé picture ẹ̀, bàbá rèé. Bàbá yìí jẹ́ ẹnìkan tó jẹ́ pé nígbà ayé Western Region tí wọ́n ní kí Yorùbá dá dúró, Ọ̀yọ́ State sí Ọ̀yọ́ àtọ̀ṣun, wọ́n sì wà ní state kan tó ń jẹ́ Ọ̀yọ́ State. Ogun State ti wà, Ogun State ò tíì sí, ṣùgbọ́n Lagos State wà. Àwọn bíi mẹ́sàn-án péré region la wà ńgbà náà. Wọ́n ń pè ní Western Region. Kò tí sí state nígbà náà, wọ́n ń pè ní Western Region. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló jẹ́ premier. Premier ní bí ká sọ pé governor general region kọ̀ọ̀kan, regions tí wọ́n pín Nàìjíríà sí gbà náà: Western Region, Eastern Region, Northern Region nígbà náà. Lára àwọn ibi tá a pè South South lénìí, lára wọn wà nínú Western Region gbà náà. Then gbogbo ilẹ̀ Ìgbò ní Eastern Region àti ilẹ̀ Haúsá, bóyá láti Ìlọrin lọ, wọ́n pín wọn mọ́ Northern Region. Sir Ahmadu Bello, wọ́n fi yẹn ṣe premier. Wọ́n fi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n fi yẹn ṣe premier bí. Nnamdi Azikiwe, ó dà pé òun ló ṣe premier ti East. Ṣùgbọ́n ṣe rí ní gbogbo region tí Nàìjíríà ní pátá, Ṣàngó báyìí ò ní Western Region dá dúró. Ìdí nìyẹn tó fà á tí gbogbo ọmọ Yorùbá lẹ́nìí fi ń clamor pé a fẹ́ Yorùbá nation. Yes, ìdí nìyẹn, torí pé tọ́n bá sọ pé tested and trusted, àti taste ẹ̀ rí, àti rí bó ṣe rí nígbà tá a dá wà, ó dà bẹ́ẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ was adjudged the best premier nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àbí nínú gbogbo àwọn tó wù kó jẹ́ premier ńgbà náà. Èmi ò tí ì dáyé, ṣùgbọ́n mo bá díẹ̀ ní primary school mi, torí mo jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́, mo jẹ àǹfààní ìwòsàn ọ̀fẹ́. Kódà fèsì kó má jẹ́ ìwòsàn ọ̀fẹ́ náà fi bí mi. Ǹjẹ́ òun náà sì bí mi lẹ́lẹ́bí? Ìwòsàn ọ̀fẹ́ dẹ̀ ti wà ńgbà náà, àbí 1972 sí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwòsàn ọ̀fẹ́, definitely mo jẹ́ nú ẹ̀. Ó ní láti jẹ́ nǹkan fi bí mi nìyẹn. Now, the same Awólọ́wọ̀, IGR Western Region ó ju IGR gbogbo Nàìjíríà lọ nígbà náà, 50 something billion sí 50 billion. Owó wájú owó gbogbo Nàìjíríà lọ, Western Region nìkan. Kí ló fà á? Torí p'Awólọ́wọ̀ mójútó kòkó. Ìtàn yẹn kọ́ ni mo fẹ́ sọ o. Mo fẹ́ pe orí àwa Yorùbá padà wálé ni, kájọ jókòó, kájọ ṣàṣàrò lénìí. Kí ni n tá a fẹ́ gan? Kí ni n tá a fẹ́ lẹ̀ Yorùbá? Ẹ jẹ́ àjọsọ, torí lójú ọ̀pọ̀lọpọ̀ mo ti di ọ̀tá wọn bàjẹ́. Kí dẹ̀ ló fà á? Torí Tinubu. Now, Awólọ́wọ̀ gbìyànjú, gbogbo ayé mọ̀, kódà gbogbo Nàìjíríà mọ̀. But pẹ̀lú pẹ̀lú ẹ̀, 79, despite gbogbo dáadáa táwólọ́wọ̀ ti ṣe, kò mọ̀ pọ́n máa fi ibi ṣú òun. Òun náà jáde, ó lóun gbàpótí, òun fẹ́ dupò ní Nàìjíríà, ó fẹ́ ṣolórí. Ẹjọ́ ta ló yẹ kí inú ẹ̀ dùn jù wípé Awólọ́wọ̀ dìde o, ọmọ Yorùbá ni o, ó dẹ̀ ti ṣe dáadáa tá a ti rí rí o, ó yẹ kí gbogbo Nàìjíríà dìbò fún convincingly, ká dẹ̀ gbé wọlé pé bó ṣe ṣe Western Region, ó yá, máa bọ̀ wá ṣe Nàìjíríà náà bẹ́ẹ̀. Reverse is the case. Alas, Yorùbá ló ṣàwólọ́wọ̀ pa táwólọ́wọ̀ ò fi débẹ̀, because Yorùbá was the then president, Chief Olúṣẹ́gun Ọbásanjọ́, Àrẹ̀mú Matthew, bàbá mi lówù mi kì í tijú láti sọ pé bàbá mi ni. Now, wọ́n ní kó Awólọ́wọ̀, wọ́n ní kó win convincingly nígbà tí FEDECO tí wọ́n ka ìbò, wọ́n ní kó win convincingly. Bàbá mi wà náà FEDECO official àgbà náà tí wọ́n yàn, mo rántí dáadáa, side tó toró pàápàá náà pé wọ́n sí. Now, wọ́n ní kó lọ Electoral College. I can remember vividly, mo ti ń gbọ́n nígbà náà, 1979. Kódà ó ti ní kíláàsì tí mo wà primary school. Wọ́n lọ Electoral College, alẹ́ ni wọ́n fi announce, torí mo rántí wọ́n ṣe ń jó, bọ́n ṣe ń jó ń jọ yẹn. Yíbò kọ́kọ́ jó, follow by Yorùbá, Haúsá ló jó last. Mo gbọ́ èsì tí daddy mi fi ń jọ pé, "Ah, ijó táwọn wò yìí, wọ́n ti ṣòjòrò fáwọ́lọ́wọ̀, Ṣàgàrí ló máa win."
Nígbà tí wọ́n máa ka ìbò, tí wọ́n máa sọ èsì Electoral College, wọ́n ní Ṣàgàrí ló win. Yorùbá fìdí rẹmi. We have to wait since that 1979. We waited till 1993, 79 to 89, 10 years nìyẹn. 90, 91, 92, 93. We waited for another 14 good years kọ́mọ Yorùbá tó tó láǹfààní sí àǹfààní tí Awólọ́wọ̀ ní, which was Chief MKO Abiola. Ó pe tiẹ̀ ní Hope 93. The current president was a senator of the Federal Republic then, representing Lagos State. Yorùbá dìbò f'Abíọ́lá. Ìgbò tó yé wọ́n dìbò f'Abíọ́lá bó ṣe yé wọn sí. Àwọn northerners tọ́rọ̀ yé, àwọn náà dìbò f'Abíọ́lá, ṣùgbọ́n massively ní Yorùbá dìbò f'Abíọ́lá. Wọ́n ka ìbò. Humphrey Nwosu, the then NEC chairman, National Electoral Commission chairman láyé Babangida, ó ka ìbò. Níbi tí wọ́n ti ń ka ìbò yẹn lọ, wọ́n ti ka 80%, but wọ́n ti declare Abiola as winner. Ara wọn máa lé Yorùbá kan tó dìde lọ bá Babangida àti meeting tí Babangida àtàwọn Fúlàní ti ṣe pé wọ́n gbọ́dọ̀ gbéjọba fún Yorùbá. Nígbà tó kan Yorùbá tún nìyẹn o. Wọ́n ṣe meeting láàrin ara wọn, wọ́n ṣe ọ̀rọ̀ yẹn kúmọkùmọ. Bó kànràn kí Humphrey Nwosu parí announcement yẹ, a rí àwọn ọmọ àlè kan tó dìde nínú àwọn afẹ́nifẹ́bi tó láwọn Afẹ́nifẹ́re. Kọ́ọ̀tì ẹ̀ tó dìbò rárá làwọn yẹn ti ní kán má dìbò. Wọ́n liaise mọ́ Association for Bastard Nigerians, ABN. Wọ́n láwọn Association for Better Nigeria. Mo gbàgbé orúkọ máàlù yìí tó lead wọn, ọmọ Yíbò ni. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ dìbò yẹn. Unfortunately, kóòtù ní kán lọ dìbò. Wọ́n dìbò yẹn ní June 12 lóòótọ́ ní 1993. Abiola fi ẹ̀yìn Tófà, Bashiru Tófà, ó fẹ̀yìn ẹ̀ lulẹ̀, ó gé lẹ́yìn wẹ́lẹ́wẹ́lẹ́. Kódà ó nà Bashiru Tófà mọ́ Kano, kódà ó nà mọ́ constituency ẹ̀. They voted for Abiola massively. Ìtàbíọ́lá fi lead Bashiru Tófà, bí Usain Bolt sáré kò lè lè bá níbi tí gap yẹn pọ̀ dé. Tí wọ́n bá sá 100 meters, bí Usain Bolt sá eré yẹn ní gap tí Abiola fi nà Bashiru Tofa, kò lè, Usain Bolt ò lè lè mú. Ẹlẹ́ẹ̀kejì, Yorùbá tún emerge as victor. Bákan bákan bákan, wọ́n láwọn tún annul June 12. Àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan míì náà, wọ́n kóra wọn jọ. Wọ́n ní ká Babangida kó má gbé fún, kó má gbé Fábíọ́lá. Àwọn kan ni wọ́n ń jọ́ ṣàkálá náà tún jó ṣokolo. Àwọn ni wọ́n ṣe àfẹ́ẹ̀rí fáyán, àwọn náà ni wọ́n tún ṣàrìnà kò fàdíyẹ. Àwọn ni wọ́n sọ fún Abíọ́lá pé má jó lọ àwọn ẹ̀yẹn. Àwọn náà dẹ̀ tún lọ bá Babangida ṣe meeting l'Àbújá, to the extent that ọmọ tí kan nu wọn fún Abíọ́lá, ó gbà lọ́wọ́ òfin Fáríṣe Kọ́lá. Ó gbà lọ́wọ́ Abíọ́lá, ó fi Fáríṣe Kọ́lá láìṣẹ̀ láìrò, torí pé bíi pé wọ́n fi ìran Yorùbá gégùn pé ìran Yorùbá ò gbọ́dọ̀ rúlu Nàìjíríà. Aláàmà fa sọmọ ya sọmọ gbọ́dọ̀ jábọ́ ní ẹ kìnnì kan kìnnì kan ní. At the end of the day, wọ́n pariwo annulment o. Babangida annul June 12. Heaven wasn't fall. Àwọn tó gbé pósí gbé pósí, àwọn tó dákàrà dákàrà. Mo gbọ́ ní o, mo gbọ́ rumour ní o, wípé Yorùbá náà ló gbé Babangida lẹ́yìn lọ sí Ilé Ifẹ̀ lọ ṣe atonement fún Oòduà.
Tí nǹkan kò fi ṣẹlẹ̀ sí Babangida tó ṣe láṣegbé. Controversially, Fúlàní wọ́n fi compensate wá ń gbà tán rí pé eléyìí ṣúọ́ o, ìtàwọn ṣe June 12 yìí yóò bá pín o. Wọ́n rí pé ó rí oúnjẹ bẹ́ẹ̀ bọ̀. Wọ́n wá ní pé wọ́n ṣe meeting, torí gbogbo ìgbà yẹn nígbà tó wà náà June 12, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n gbé figurehead Yorùbá síbẹ̀ pé kán fi lè tù wá lójú. Kódà wọ́n lọ mú láti constituency Abiola Shonekan. They are from the same constituency. Wọ́n jọ lọ mú un bẹ̀. Wọ́n wá fi handcuff sí lọ́wọ́ báyìí. Lóòótọ́ wọ́n rí tó ń wa gbádá, ṣùgbọ́n military ló rule lábẹ́lẹ̀. Ńgbòyà náà kú fojú hàn gan wọ́n gbébọn sí létí ó pé, "Ọ̀gbẹ́ni, get out." Ní ìbàjẹ́ Yorùbá àkọ́kọ́ gbàtàn wá rí i pé Fúlàní tó jẹ́ beneficiary tó ṣẹlẹ̀ Fúlàní ni, which is Abacha. Ok, kí ni ká ṣe? Wọ́n wá rí i pé Yorùbá ready láti pín. Kẹ́ ẹ bá máa pín, wọ́n láwọn fún Yorùbá láàyè. Yorùbá méjì wá dojúkọra wọn. Ọdún ẹ̀yìn èèyàn ní bàbá mi kì í ṣe Yorùbá, ẹ lọ́mọ Anambra ni. Over to you people, if true, if not true, mi ò lè sọ, but tèmi gbọ́júmọ̀ ni pé Yorùbá ni. Bẹ́ẹ̀ tí Yorùbá ẹ̀ ǹjọ́ nífẹ̀ẹ́ Yorùbá, ǹjọ́ tiẹ̀ ta sílẹ̀ Yorùbá, ǹjẹ́ Yorùbá tiẹ̀ wà lẹ́mìí ẹ̀? No. Lèmi ò ṣe lè kàkún wípé Yorùbá rule, torí èmi ò rí dáadáa kan tí Yorùbá rí gbà yé wọn. Gbogbo ẹ̀ náà tìǹà lọ ṣe sí. Now, ìran Yorùbá wọ́n tún fi wá rúgbó. Ó wá dé lẹ́ẹ̀kẹta, Abíọ́lá lòun gbàpótí. Gbogbo ayé pátá ló fi bàbá ìṣẹ̀lẹ́yà, torí pé bàbá yẹn àbí Abíọ́lá, Tinubu gbé àpótí. All of a sudden, the man said he wanted to contest. Ó wà nínú ẹni tó takò, torí rírí tí gbogbo wa rí Tinubu gbà yẹn, àárín nírí ẹni táre òyà aṣọ ń dẹ́mọ́ ní àṣebàbá dẹ́mọ́ fún everybody ní. Òun náà ṣe gọ́gọ́gọ́ gọ́gọ́gọ́ aṣọ tí ẹ̀ yé. Mi ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, olóye lọ̀rọ̀ mi ò yè. Àṣẹ tó ń ṣe yé ṣé Yorùbá ní orúkọ tásán ọmọ ẹni wọ́n nínú ẹni nígbé àṣẹ tí ẹ̀ yé. Ẹni mélòó ló ti wá gbọ́ pé Tinubu tún ṣubú ṣeré mọ́? Níjó ti débẹ̀, ẹ ló ń tọ̀ sára agbádẹ́ ń tutù sorúkọ tán fún tán. But against all odds, all of a sudden, Tinubu di president. Ibi tí mò ń lọ rè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹ yá mi létí yín. Oníkálukú yín tún di pàǹpà nísìn, ẹ tún ní dandan àfi ká ẹ wá fìdí kókò kan lé Tinubu dànù. Mo fẹ́ bi yín léèrè wípé ṣé wọ́n ṣépè fúnra Yorùbá ni, àbẹ́pè ló ń jarọ̀ Yorùbá, àbí Yorùbá fúnra ẹ̀ ló ń fèpè jarẹ̀ wípé kí Yorùbá má sọ lórí Nàìjíríà yìí? Tá a bá kẹ ní èdè ẹ̀ta northerners tó ti rule Nàìjíríà kì í ṣe kékeré. Mo ti lose count. Yorùbá kan ṣoṣo tó tún jàjà débẹ̀ tó jẹ́ pé wọ́n gbadélé lórí, ṣíàmà ẹni tó ń takò láyé Yorùbá ni. Ẹ̀yin kan náà wà ní òyìnbó, ẹwà Nàìjíríà, ẹwà káàkiri, ọ̀tá Tinubu lẹ tún sọ̀rọ̀ ayídà. Kí ló dé? Ṣọ́ọ́ṣẹ́ pè fúnra Yorùbá ni? Ẹ wá ń support Fúlàní. Ẹ certificate gèje ló gbé wá, certificate kìíní kan ló. Mo ti sọ fún anybody, ẹ má ṣe rubbish sí mi mọ́ o. Àwọn tó ṣe ẹ̀ fún mi, wọ́n rí ní tí mo ṣe fáwọn. Kí á pa wọ́n ti sọ kọ́lẹ́jì yẹn dán alábòsí. Kí ló dé náà? Ṣé èèwọ̀ ni? Èèwọ̀ ní káwọn èèyàn sòdodo ni? Kí náà pe yunifásitì yìí?
Chicago State University, kí apá ó ti wọ black book lọ́wọ́ ọmọ Nàìjíríà. Wọ́n ti pè wọ́n lópùrọ̀ torí pé wọn ò sọ nǹkan tẹ́ ẹ fẹ́, torí pé wọn ò parọ́ bẹ́ẹ̀ ti ṣe ń pamọ́ wọn, torí pé irọ́ tẹ̀ ń pamọ́ Tinubu, torí pé àwọn yóò wọn ò gbé lẹ́yìn yín. Wọn ò sọ pé irọ́ ni Tinubu. Ká ní pé wọ́n sọ pé irọ́ ni o, certificate yẹn àwọn ò mọ̀ pẹ̀, ẹ ti máa celebrate university yẹn ní the best ni. Yíbò ń ṣe tiẹ̀, Yíbò ń sáré roko sápò ara tiẹ̀, torí pé ìran Yíbò látàyè Nnamdi Azikiwe, ìran Yíbò tún rule Nàìjíríà mọ́. Àwọn wọ́nà káwọn rule dandan. Fúlàní ò fẹ́ kúrò lórí oyè, àwọn wọ́nà kí Àtìkù padà síbẹ̀. Ẹ̀yin Yorùbá náà wá ń finá mọ́ ẹ̀, wá ń gbà, ẹ̀ wá ń support wọn. Ẹ̀yin náà wá ń bá wọn bá Tinubu ọmọ yín jẹ́. Ẹ ṣé wọ́n ṣe pè fún Yorùbá ni? Tí mo fẹ́ bi yín nìyẹn o. Wọ́n ṣépè fún wọn Yorùbá ni? Ṣé wọ́n ṣépè pé kí ìran Yorùbá má ṣoríire? Wọ́n ṣépè kẹ́yìn máa tako àwọn tí yín always ni? Ẹ wò látàyè bẹ̀yìn bàbá wa Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ṣe láṣetì. Abíọ́lá náà tún dé, òun pè ní Hope 93, òun náà ṣe láṣetì. Ńgbà Tinubu máa pe tiẹ̀, ó ní Renewed Hope 93 yẹn, Renewed Hope. Bọ́mọ Fúlàní ṣubí bó ṣupa, ẹ lè ní kí Fúlàní bú o, wọn a máa support ara wọn kú ráúráú ní o. Àfáwá tó tọ́sọ́mọ Yorùbá kan kátìkù máa wá fìdí kókò, kọ́mọ Yorùbá jókòó sí kọ̀rọ̀, ìgbà president wa kò ní certificate. Ẹjọ́ torí Ọlọ́run, mélòó ni Buhari kàjàre o? Haúsá mélòó lẹ́rí tó dìde tó túdì Buhari kiri? Yorùbá mélòó ló ń bá wọn túdì Buhari kiri? Kí ló dé tó jẹ́ Yorùbá ọmọ yín? Oríṣiríṣi tabloid, oríṣiríṣi column ni mo ti rí, oríṣiríṣi irọ́ àdáhùn, irọ́ àdápa lórí ọmọ Yorùbá ẹyọ kan ṣo tó tún dàdà débẹ̀ for the first time. Ṣán ṣépè fún Yorùbá ni? Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ aṣàgbéjẹmọ́wọ́, ẹ̀ẹ́dẹ̀jẹ̀ àlùlẹ̀. Nígbà tátìkù máa yọra ẹ̀ ní ìsìn, ó mú reference kan wá, ó ní Gani Fáwẹ̀hìnmí lòun compliment iṣẹ́ ẹ̀, pé torí pé kì í ṣòun lòun kọ́ bẹ̀rẹ̀ kóun máa wá fìdí kókò lórí certificate Tinubu. Ó ní Gani Fáwẹ̀hìnmí ló kọ́ ṣe bẹ́ẹ̀. Ó ní kò parí ọ̀rọ̀ yẹn lòun ṣe bá parí ẹ̀, kò wá tán. Yorùbá ló dárúkọ. Ó ní tó dẹ̀ lè móhun má ṣe bẹ́ẹ̀ mọ́, ó ní kí Supreme Court dájọ́. Ẹ wá tí ń kọrin, ṣe bí ẹ̀ ń bá wọn kọrin ni. Ẹ jẹ́ ká jọ gbàgbé tí mò ń sọ yìí. Ẹ jẹ́ kó ní kálukú jọ lọ́ọ́ máa ṣàdúà wípé kán yọ Tinubu kó ń bẹ̀, kán gbé Yíbò sí tàbí Fúlàní. Kẹ́ ẹ wá sọ fún mi èrè tẹ́ fẹ́ jẹ́ nú ẹ̀, ẹ̀yin Yorùbá tẹ́ wà nílé àti tẹ́ wà lóko. Lónìí látàtàná ni ní láti jẹta, ìjẹta ni arábìnrin kan ni mo play video, ni mo play voice note ẹ̀ tó ń sọ nípa ìyà tí wọ́n fi ń jẹ àwọn ní embassy lamẹ́ríkà, Nigeria embassy. Mo wá gbọ́ pẹ̀rí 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 pẹ̀rí, oríṣiríṣi èèyàn wá pè mí wọlé, wọ́n wá pè mí wọlé láti Amẹ́ríkà yẹn, láti UK. Àṣeyàtọ̀ tí ẹ fi jẹ wọ́n lá ní gbogbo àwọn embassies yẹn, àṣé kò tiẹ̀ ṣe é sọ. Oríṣiríṣiríṣi calls wà láì máa gbà tó 30 calls. Ẹ̀yin tẹ́ ń pè mí náà ń wò mí, ẹ mọ̀ pé mi ń parọ́. Oníkálukú wá report tiẹ̀. Ẹjọ́ ta nẹ́dẹ̀rọ? Ẹjọ́ Haúsá. Wọn náà máa Haúsá náà kó síbẹ̀. Ìkọ́ tiẹ̀ sọ fún mi wípé tí n bá ra àwọn Haúsá tán kó síbẹ̀ yẹn, jàlábí ọrùn mi white ju jàlábí ọrùn wọn lọ. Wọn náà kàn máa wọ, wọn náà kàn máa, wọn náà káwọn lára òun béèrè pé àá ṣáà ti dé Nàìjíríà ni? Báwo la ilé ìṣe délùú òyìnbó? Obìnrin yẹn ní as soon as tán bá ti yàn wọ́n pé kán máa nìṣó ní London tàbí Amẹ́ríkà, ó ní £10,000 ni wọ́n máa fún wọn tàbí $10,000 ni wọ́n máa fún wọn pé kán kàn fi ṣe mobilization fee. Àwọn ọmọ wọn náà kó síbẹ̀ bíbà. Ẹnì kọ́kọ́ sí comment, "Bàbá Gbàgede, always verify your information before you put it out. Kò sí nǹkan tó jọ ní Amẹ́ríkà táwa wà o. Embassy wa, embassy ṣe wá dáadáa." Mo ní, "Look at idiot." He put it in the comment. 1 out of 100. Ara àwọn tó ń bribe ni ẹ ti dá wọn mọ̀. Wọ́n ní wọ́n máa ń retí always pé kẹ́ ẹ bribe àwọn. Mi kú lọ Amẹ́ríkà, mi lọ London, Report to everybody fún mi ní. Now, if Tinubu is not there as Yorùbá, báwo lẹ ṣe fẹ́ gbé ọmọ Yorùbá padà síbẹ̀? Báwo ni Yorùbá ṣe fẹ́ ṣiṣẹ́ bẹ̀ tí wọ́n máa fi ṣàánú ẹ̀yin tẹ́ ń pariwo ń gbogbo gbà? The same set of people are now sending me to Tinubu pé kí n bá wọn sọ fún Tinubu pé Yorùbá ni kó gbé padà wá láwọn ní ambassador ń bẹ́ o. Then àwọn ọmọ Yorùbá ni kí wọ́n kó síbẹ̀ kan lọ ṣiṣẹ́ o. Bó bá yàn mí náà máa ṣiṣẹ́ ń bẹ́ o. Bí Tinubu bá yàn mí lórí pé ìwọ náà wà lọ máa ṣiṣẹ́ ń bẹ́ o, má dẹ̀ ṣe dáadáa. Ẹ̀rù kí ló kàn mí? Ṣùgbọ́n wọn ò ní kọ́ máa yan ọmọ Yorùbá kan yan Fúlàní. Ta ló fà á? Ṣé bí torí pé àwọn náà wà ń bẹ̀ gbà yẹn ni Àtìkù wa ń dúpẹ́ kóun padà síbẹ̀ on behalf of gbogbo Fúlàní, kí wọ́n tún lè máa tó kọ́ Fúlàní sípò. Airport Authority wà ní Èkó, FAAN, ẹ lọ wò, ta ni leader wọn? Fúlàní. Ọmọ Yorùbá kan wà tó jọ ọmọ Oǹdó bọ́mọ Èkìtì ni. The man, mo tún sì ń tún sọ torí mo lọ seminar tí mo wo presentation man yẹn, the man was weeping when he was telling us kí ló ń ṣẹlẹ̀ ní FAAN. Wọ́n gbé Fúlàní kó wọ́n tún dá Fúlàní padà sí nílẹ̀ Yorùbá. Are you telling me there is no qualified Yorùbás nípò ni níbẹ̀ tán lè fi síbẹ̀ ni? Ẹni tó yẹ nípò yẹn wọ́n fún wọn lọ tún gbé Fúlàní mi wá. Ṣe báwọn náà rule? Ẹ lọ gbogbo sectors káàkiri, ẹ lọ gbogbo parastatals káàkiri, ẹni tó ń fira wọn síbẹ̀. Yorùbá wá débẹ̀ nísìn. Instead kí gbogbo Yorùbá pawọ́pọ̀ kẹ́ gbárùkù tí kóhun náà tiẹ̀ káwọn ọmọ tí náà tiẹ̀ lẹ́nu for the first time. Ṣé yìí ò bímọ tí wọ́n gbọ́dọ̀ wà nípò káàkiri ni? Bí vacancy wà ní Central Bank, wà láyẹ̀ nígbọ́n ta ìsìnlẹ̀ máa gbọ́ Umaru Dikko, Umaru Jankadi, Jankuruku, Dangara, orúkọ tí ò ṣeé pè lẹ́ẹ̀ máa gbọ́ ń bẹ̀ káàkiri tí wọ́n ti fit ara wọn síbẹ̀. Yes now, bẹ́ẹ̀ Yorùbá bẹ́yìn takura yín ni ẹ máa takura yín nìṣó. Ó lè ní ó jówó kó, ó lè ní Jagaban, ó ti gbé àwọn yóò ṣọlẹ̀, àwọn tọ̀tọ̀ àwọn òǹṣọlẹ̀, Àtìkú òǹṣọlẹ̀. Ẹ lọ ká my watch tọ́básanjọ́ ṣe, kẹ́ ẹ wo iye tí Ọbásanjọ́ kọ síbẹ̀ kókó. The man that is playing saint lẹ́nìí tí gbogbo yín tẹ̀yìn, tí gbogbo yín support nítorí wípé ó ń bá yín bú ọ̀tá yín tí í ṣe Tinubu. Why Yorùbá can't sit down and think? Nǹkan tẹ́mi ń sọ látijọ́ yìí nìyẹn o. Mo fọlọ́run tó dá mi búra dímú ẹ sọ èmi ò rí Tinubu sójú rí, mi ń gbóhùn ẹ̀rí. MC Olúọmọ mi ì ní sójú, mo rí lẹ́ẹ̀kan Dubai, àjọ wà lóòtẹ́ kan Dubai, kò mọ mi, mi mọ̀ kò tiẹ̀ ló 5 minutes lótẹ́ẹ̀lì ọ̀hún. Ó kàn káwọn tó máa kó débẹ̀ débẹ̀, ó dẹ̀ gba London lọ. Ìjọ tó máa kó ń bẹ̀ lòdè ló tún padà dé, ló tún wá kó wọn ní bá fi sọ pé mo rí rí mi rírí láyé mi. I did not know any one of them, but I am talking because I'm a Yoruba man. Tẹ́ àbárẹ́ ní bá wa sòdodo ọ̀rọ̀, ẹgbẹ́ àjòkò kájọ rorí. Àsìkò tọ́lọ́run gbọ́gbọ́ igbe wa lélẹ́yìí, we must never lose that chance. Gbogbo yín lẹ̀ ń ṣàdúrà pé fẹ́ kí Yorùbá gbòmìnira. Bó tiẹ̀ tí n kò jẹ́rú òmìnira ìkọlẹ̀ fẹ́, ẹ fẹ́ kó jẹ́ nation tiwa lọ́tọ̀. Ẹ jẹ́ sọ fún yín, a journey of 1,000 miles begin with a step. Ta ló lè sọ bóyá ìgbésí àkọ́kọ́ tó lọ́n fẹ́ gbé lórí achievement of the nation yẹn lélẹ́yìí? Ṣé táwọn onítìrì pariwo kiri lẹ́yìn pé tọ́lá máa declare interim, ṣé yẹn lẹ fẹ́ jókòó tì? Àbí tó jẹ́ pàkàn pariwo ẹnu látijọ́ tí ò lọ, tí ò ní mí nì kí láti achieve jọ àti pariwo? We must start from somewhere. Tẹ́ ẹ bá bẹ́ ní ìdọ́ rẹ̀, you will be able to move closer to him and tell him what you want. Ah, kí ló dé ìṣẹ́fẹ́ a máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí social media ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ mí dọ̀tá, tẹ́ ẹ sọ mí dolóṣèlú, so be it. Àwa táwa nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ yìí, àwa tá a fẹ́ Yorùbá nation là ń sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yẹn, irọ́ lẹ̀ ń pa kiri. You are all traitors. Kí la fẹ́? À ń pariwo pé Fúlàní ń pa wá. Tọmọ yín bá débẹ̀ lẹ́lẹ́ jàkẹ́ win. Àtìkù wá dìde, òun sáré roko sápò tiẹ̀, ẹ̀yin náà tún support. Are you fools? Èèyàn ń dun kí wọ́n gbóhùn síbẹ̀ àtọkọ̀ kí Fúlàní padà sórí oyè. Bí Fúlàní bá support ẹ̀, wọ́n ní reason láti support ẹ̀. Bóbi bá ń dun kóhùn dórí oyè, bí Yíbò bá support ẹ̀, wọ́n correct.
Torí ọmọ ìyá wọn ni. Kí wàá ní ká ti gbọ́ pé Yorùbá náà tún bá wọn gbé oríṣiríṣi wrong informations kiri lórí Tinubu? Ṣó ṣe é gbọ́sẹ̀ ẹ̀rọ orí ni? When we are not fools. Nǹkan tí mò ń sọ fún everybody nìyẹn pé ká ẹ jẹ́ àròrí ìta tí ń jà fún látijọ́ ìpadà ó padà bọ̀ sí wa lọ́wọ́. Ẹ̀ tó wá fẹ́ ká mọ̀ ọmọ kájọ dànù. Èmi ò ń ṣe wèrè ní ìjọ dẹ o. Ẹni bá jọ́dẹ̀ kò jọ́ dẹ̀ sápò ààrẹ. Òun ló ń kò tí Gani Fáwẹ̀hìnmí yẹn. Ṣé lórí presidency ní Fáwẹ̀hìnmí gbé Tinubu lọ kóòtù fún lórí certificate? Ok, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́hò rẹ̀. Wọ́n ní béèyàn bá dẹdòdẹdò tí ò bá padà, á padà kan lúwẹ̀rí. Bẹ́ẹ̀ bá bá àti ju èèyàn lọ, bẹ́ẹ̀ bá bá lọ, tó dẹ̀ jẹ́ pé àìtó lẹ bá bọ̀, ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀rì ẹ̀ẹ́dì yín nínú shame náà. You wanted to disgrace him, but God in turn disgrace you. Then you should mind your disgrace and be eating it lábẹ́lẹ̀. Do you think you can fool everybody every time? A fool can only fool someone sometimes, can only fool some people sometimes. You cannot fool everybody every time, never. Yorùbá, ẹ jẹ́ ká bára wa sòdodo ọ̀rọ̀, ẹ jẹ́ á ronú. N tó tẹ̀ wá lọ́wọ́ yìí, Awólọ́wọ̀ fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́, kò bọ́ sí. Yorùbá ló tápa o. Abíọ́lá ó fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́, kò tẹ̀ lọ́wọ́ o. Wàláhì, Yorùbá pẹ̀lú ẹni tó tápa o. Prominent Yorùbás wọ́n tápa o. Ó di méjì. Abíọ́bí Tinubu tó débẹ̀, Yorùbá tó dìde mọ́, a tún tápa. Ṣọ́ ṣépè fúnra Yorùbá ni? Kí lẹ fẹ́? Àwọn founding fathers ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kán máa ṣépè nù sàárè wọn náà. Káàtẹ̀ wá sọ pé Tinubu ṣe anybody. Wọ́n nínú ilé ẹni láti ń jẹ kíní kan onídodo. Inú ilé ẹni láti ń jẹ. Kí ló dé? Bó bá ṣẹ̀yìn ni ẹ̀ẹ́dẹ̀gbẹ́ níta gbangba, ẹ jẹ́ ká kọ́kọ́ protect ẹ̀ náà. Tá a bá wá ta sì kí ọ pé yes, ó ti bọ́ sí Yorùbá lọ́wọ́, àbí ẹ ọ̀gbẹ́ni ó yá wá. Ọmọdé bá wà létí kànga, a kì í pariwo mọ́, a tún ré bọ́ sí kànga yẹn ni o. Ẹ fi sweet tán, ẹ fàkàrà tán. Nígbà tó bá wá rí sweet pupa tó ń sáré bọ̀ wá gbà lẹ́sẹ̀ wá kì mọ́lẹ̀ wá tọ̀ lọ́rẹ́ǹdì pé a kì í ṣe bẹ́ẹ̀. Bí Tinubu bá ṣe ẹnikẹ́ni, kì í ṣe by castigating him in the whole world, in the eyes of everybody. Kó tiẹ̀ tọ́ sínú Yorùbá kan, Yorùbá kan wá lanu aṣọ fẹ́mi pé òun nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá by castigating Tinubu, it means you are a fool. It means you don't love Yoruba land. If a prominent son of Yoruba can become president for the first time, ẹgbẹ́ iná lẹ sọ pé Ọbásanjọ́ ń ṣe Yorùbá, ẹ̀ṣẹ́ eléyìí ó tún ṣe Yorùbá ni? Ẹ̀kí ló wá dé tẹ́ support Àtìkù, tẹ́ ń bá wọn bú, tẹ́ support Àtìkù láti wá fi ìdí kókò kókò tẹ́lẹ̀ wá fi ẹ̀ kókò ní kókò rè ó ní kókò tòun ní kókò ń dì. Ẹ̀ tún sọ pé rárá, ẹ̀ tún bá wọn bú yunifásitì yẹn. Ṣé wọ́n ṣépè fúnlẹ̀ Yorùbá ni? Ah. Bí gbogbo ayé bá ń gba bribe, òyìnbó náà tún gba bribe. Woman tó wá jẹ́rìí, kódà wọ́n ti fẹ́ bẹ́ẹ̀ lórí báyìí nílẹ̀ Yorùbá. Mò ń gbọ́ táwọn kan sọ, mo kàn ṣe báyìí, mo kàn ń wò nígbà tó ròyìn gbogbo èèyàn. Ó dáa, mo accept pé o lè ní Tinubu, mo accept pé certificate yẹn gèǹjẹ ni, mo accept pé kì í ṣe original, but tán bá yọ lẹ́nìí, ṣé wọ́n á gbé Sowore ọmọ yín sí? Yorùbá mi, ṣé wọ́n á lọ gbé sí? Kì í ṣàtìkù náà máa fi sí ni tàbóbì? Èwo ló wá pè nínú méjèèjì? I don't know why you people cannot sit down and think. Ìmọ̀ tó dé tí Yorùbá ò lè dúró kọ́ńtò bá rorí o. Olórin kan ní Yorùbá yoyo bí iyán alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ṣe yóòyòyò. Yorùbá ronú wò, ẹ ronú wò Yorùbá. If you say I'm campaigning for the man, kí ni campaign mi fẹ́ ṣe fún gbèsè ayé ẹ̀ mọ́? He has become president and become he must. He has come to stay and stay he must. Kí ni Supreme Court fẹ́ sọ? Mi ò preempt judgement o, but kí ni tuntun lábẹ́ ọ̀run tó ló máa kọ́ jẹ president irú ẹ̀ ni?
Ní history Nàìjíríà, president mélòó náà ti lé kúrò lórí oyè? Ẹ jẹ́ apanuwa mọ́ ká máa wò. Ẹ sọ fún mi president tí ìbò tó clean gbé wọlé lẹ́yìn ìbò Abíọ́lá. Yar'Adua fẹnu ara ẹ̀ sọ pé ìbò tó gbóhùn wọlé ò ṣe ìbò tó clean. Definitely, gbogbo ìbò tá ti ń dì láti 1999 till date, kò sí ìbò tó clean. If all of them were not sent out of Aso Rock, Abiola will never, Tinubu will never be sent out of Aso Rock. I am too sure of that. Ṣé gbogbo táwọn yẹn ṣe tán halẹ̀? Me, I support him because he's a Yoruba man. Ẹni bá fẹ́ kú kó kú o. Ẹni bá fẹ́ unsubscribe kó unsubscribe. Ẹni bá fẹ́ bú mi, àyè wà. Ẹ kúṣẹ̀ ń bú mi. Ìkọ́lé mi turncoat. Bẹ́ẹ̀ ni, I'm a turncoat. Tó bá jẹ́ lórí tàbí torí Tinubu yìí, I'm a turncoat. I am telling you that it is a step by step la fi ń win the race. This is the next step now. Oríṣiríṣi step ni láti débi tá a fẹ́ lọ. Step tá a wà, step Tinubu lélẹ̀. It is when he secure that post. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó yẹ kó ti yé yín jù bẹ́ẹ̀ lọ. Ah ah, ṣé ká máa fọ gbogbo dirty cloth wa níta ni? People are watching you people, don't you know? Tó bá jẹ́ ọmọ Yíbò ní Tinubu jẹ́ ni, ẹ bá rí another side of Yíbò. Wàlọ́ọ̀hì, ó dá ẹjẹ́ ń já yín sí kan. Àwọn IPOB tán yìnbọn kiri tán láwọn èèyàn ní dìbò Nàìjíríà ń gbọ́n rí pé Obi, prominent son of Igbo land, tí wọ́n rí pé ó gbàpò tí kí ni gbogbo wọn ṣe? Kíá ni gbogbo wọn ti dìkan náà, wọ́n ti dá IPOB. Kódà ìgbà tó rí pé Rhodes Vivour gbàpò tí lẹ́kọ̀ọ́ tó sì jọmọ Yíbò, kíá ni gbogbo wọn rọ́ lọ sẹ́kọ̀ọ́. Ṣé Yorùbá ṣáà rórí ni? Wọ́n gbàgbé gbogbo ìjà tí wọ́n jà pé àwọn fẹ́ gba Biafra land, because they knew it that with Obi as president, Biafra ti win. Kí ló wá dé tí Yorùbá wà gbàgbọ́ pé with Tinubu as president, ilẹ̀ Yorùbá ti win? Ẹ kò support Yorùbá nation. Even if he support it, aṣọ wà pé òun support ẹ lẹ́ni fẹ́ di president. Do you think a just ruler will want his territory to be divided? Do you think he's a fool like us? He's never a fool. Ó mọ tó ń ṣe now. Even if he supports Yorùbá nation sẹ, a máa sọ tí gbogbo ayé wọn máa rí lẹ́ni gbàpò ti president. Or have you forgotten? Ẹ wo, kò yé mi o. Olóye lọ̀rọ̀ máa yé o. Ẹ jẹ́ á jókòó ká ronú o, ẹ jẹ́ á jókòó ká ronú. Apá kìíní nìyẹn. Bá ń gbé advert sí, mo padà bọ̀.
Hello everyone, have you heard about the best and excellent traveling company with excellent service delivery? FOX Excellent Able Travels and Tours Limited is the most suitable choice, offering the best traveling services. Our services are airline ticketing, both domestic and international, hotel reservation, local and international, tour packages, local and international, international education trip, company and organization outing and adventures, Holy Land pilgrimage and more, visa assistance, study in abroad, vocational study, 3 months, 6 months, 1 or 2 years, degree courses, 4 years and 10 years, postgraduate courses, master and doctorate, PhD. FOX Excellent Able Travels and Tours is an accredited and authorized agent with IATA and NATA, the most recognized and accepted international organization responsible for all flight transit business. FOX Excellent Able Travels and Tours, Nigeria office address 23B, Shoden Way, Okejeru, Abeokuta, Ogun State. Phone number +234 90 55 05 2472. Philippines office telephone +63 96 93 55 0167. Mauritius office phone +23 45 84 62096. Website address www.excellenttravels.com.pa. FOX Excellent Able Travels and Tours, giving you the best flight traveling experience ever.
Yá, ẹ káàbọ̀ padà. Apá kìíní nìyẹn, ó ti lọ. Apá kejì, aburú tó lọ nínú ìjọba, aburú tó lọ nínú ìjọba ní ìjẹta àná, ìjẹta, ó tún ṣẹlẹ̀ lánàá ni mo fi sọ pé ó dáa ká sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn custom jáde. Àwọn custom, ẹ bá mi pè wọ́n. Ẹ̀yin tí ẹ bá mọ controller, bóyá acting ni wọ́n ní, controller general custom, ẹ bá mi pè wọ́n.
Kẹ́ ẹ bá ń fi fídíò yìí ránṣẹ́ sí wọn. I want him to answer some technical questions tí mo fẹ́ bi wọ́n yìí. Ọ̀rọ̀ kan yìí lé ní custom. Nínú òfin, wọ́n ń pe kinní kan ní breaking and entry. Breaking and entry ni pé kéèyàn lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tàbí kó lọ já ilé onílé, kó wọlé láìsí consent ẹ tó nílé ń bẹ̀, kó dẹ̀ kó nǹkan jáde ń bẹ̀. It is ẹni yẹn ti dáràn breaking and entry. Robbery ni kéèyàn gbé ìbọn báyìí, kó lọ káyàn mọ́lé, kó rob ẹni yẹn, that is robbery. But breaking and entry ni pé o mọ̀ pé ẹni yẹn ò sí ń bẹ̀, ó wá lọ lẹ́yìn ẹ̀, ó lọ fọ́ ṣọ́ọ̀bù ẹ̀, ó wá lọ kó nǹkan jáde ń bẹ̀. Breaking and entry nìyẹn. Ẹ sà, Controller General of Custom, Your Excellency sir, àti bàbá wa Tinubu, the president, ẹ jọ̀ọ́ sà, ṣé ilẹ̀ authorize àwọn ọmọ yẹn, ilẹ̀ authorize wọn? Ṣó wà nínú constitution Nàìjíríà wípé rice táwọn ẹni ẹlẹ́ni lọ fi owó rà nínú Nàìjíríà yìí, kẹ́ ẹ lọ máa fọ́ ṣọ́ọ̀bù wọn lẹ́yìn wọn, kẹ́ ẹ máa kó rice yẹn jáde? Where is it written in constitution of this country? Ṣé president ló fún yín láṣẹ, ló fún yín l'authority ni, àbí controller general yín ló fún yín l'authority bẹ́ẹ̀, ẹ̀yin custom? Torí tẹ́ ń ṣe yẹn lábẹ́ òfin is called breaking and entry. Níwọ̀n bá bí orí mi ṣe gbèdé, níwọ̀n bá bí little knowledge tí mo mọ̀ nípa òfin, it's a real crime kẹ́ ẹ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, a trailer load of rice, tẹ́ ẹ̀ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe gbèdé bẹ́ẹ̀, ẹ dẹ̀ lọ fọ́ ṣọ́ọ̀bù ẹ̀ lẹ́yìn ẹ̀ lóru, kò tún wá ní jẹ́ lọ́sàn-án, lóru, ẹ wá lọ fọ́ ṣọ́ọ̀bù yẹn, ẹ wá kó gbogbo rice inú bẹ̀ pátá. Kódà tẹ́ bá bówó bẹ̀, ẹ gbé. People called me and told me. Mo dẹ̀ witness àìmọye, pàápàá jùlọ ní Ṣàngó àti láwọn bòmíì. Custom lè láwọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ sà, níbo ló wà nínú constitution custom pé ẹ lọ break ṣọ́ọ̀bù wọn lẹ́yìn wọn, ẹ kó gbogbo rice tó bá wà ń bẹ̀ jáde? Nǹkan tí mo mọ̀ tó wà nínú constitution yìí ni pé ẹ secure border kí rice má wọlé. Kí dẹ̀ ló fà á? Torí pé wọ́n gbin rice lọ́dọ̀ wa. Mi mọ nǹkan tó tún fà jù yẹn lọ, ṣùgbọ́n kí ni custom ṣe tí wọn ò lè secure border wa, tó fi wá jẹ́ pé wọ́n sọ inú ilé onílé di border? Kí lẹ̀ ń wò tí rice tẹ̀ lọ kó yìí, tẹ̀ lọ break ṣọ́ọ̀bù wọn kó yìí, kí lẹ̀ ń wò tí rice yẹn fi wọlé, tó fi wá jẹ́ pé ńgbà táwọn ẹlẹ́lẹ́ni bá kó débí tán lẹ́sẹ̀ máa lọ fọ́ ṣọ́ọ̀bù wọn lọ kó jáde? Me, I believe this is totally corruption in this country of highest order. Baba Tinubu, Your Excellency sir, ìtú tí wọ́n ń pa Nàìjíríà rè kẹ́ ẹ̀ tó dé, ẹ̀yin dẹ̀ ti dé sìn. Ẹ sà, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gbàgbéje èèyàn ni wọ́n ti sọ dẹdun arinlẹ̀ nítorí ẹ̀ sà. Àwọn ẹni yóò lọ Bẹ̀nẹ̀ lọ kó rice wọlé o. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú border o. Border wa ló wà porous, border wa ni ò wà secured, border wa ni wọ́n ti ń ṣe corruption, ló fi jẹ́ kí rice wọlé sí Nàìjíríà. Rice tó ti wá wọlé tán, tí àwọn èèyàn tó gba ṣọ́ọ̀bù tí wọ́n ń ta rice inú bẹ̀, ẹ jẹ́ àsòdodo fúnra wa, kódà senator ń jẹ rice ibẹ̀ Bẹ̀nẹ̀. Ọ̀fadà ní kọ́ mọ́mọ́ tó ń gbìn Nàìjíríà. Ta ní fẹ́ sọ fún mi pé òun ò jẹ polish rice Nàìjíríà? Kódà Mr President ń jẹ. Báwo ló ṣe wọ visa? Rice tí wọ́n lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tí wọ́n ń kó jáde yẹn, níbo ni wọ́n ń gbé lọ? Ṣé wọ́n ń gbé lọ motherless baby home ni? Ẹ́ àmọ́yé ìyàwó custom tó ń ta rice, àmọ́yé custom fúnra rẹ̀ tó ń ta rice, confam. Ẹ má jẹ́ kí a lo equality before the law ní kẹjá máa lò Nàìjíríà. Lóòótọ́ ni George Orwell sọ pé all animals are equal, but some are more equal than others. Ẹ má jẹ́ kó jẹ́ lórí irú eléyìí sá. Please sir, Your Excellency Mr President, ẹ bá wa ṣiṣẹ́ lórí irú eléyìí. Ara corruption tèmi ń pariwo látijọ́ yìí rè. It is not your government ló bẹ̀rẹ̀. It has started since about 20 years now not ń ṣe bẹ́ẹ̀. Ẹ sà, ẹ bá wa ṣe nǹkan lé.
Ẹ bá wa ṣiṣẹ́ lé o. Ìnira yẹn pọ̀ fáwọn èèyàn o. Ọ̀pọ̀lọpọ̀ náà ti sọ dẹ́dọ́ arinlẹ̀ o. Kódà mo mẹ́ni tó pokùnso nítorí ẹ̀. Ó lọ gbowó lápò ni. Obìnrin yẹn tilẹ̀kùn mọ́rí, ó gbé nǹkan jẹ live and direct. Custom ló fọ́ ṣọ́ọ̀bù ẹ̀. Wọ́n dẹ̀ fọ́ ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n kó gbogbo rice tó rà pátá ni wọ́n kó. Bákan ni rice yẹn ṣe wọlé náà, ṣẹ́jọ́ ẹ̀ ni. ₦10 million ni woman yẹn gbà. Ó dẹ̀ equip gbogbo ṣọ́ọ̀bù yẹn. Ọdún bọ̀ ni ní last year December. The next thing tó máa rí ni kó dé ṣọ́ọ̀bù jọ́ kejì, pòrò yóò tẹ̀ pé ni wọ́n pè láti ilé ni. Ó débẹ̀ báyìí, àṣẹlé tó wọ̀ lọ, àṣẹ ó lọ para ẹ̀ ní gbé nǹkan jẹ straight. Ó nípa àwọn lápò máa wá bá wọn. Ẹ sà, ẹ bá wa ṣiṣẹ́ lé ẹ bá ẹ. Kí ló orúkọ senator yìí? Ó dà pé Kọ́lá kìíní kan, senator Ọ̀yọ́ Central. Ẹ jẹ́ bá mi kọ orúkọ president, ẹ bá mi kọ orúkọ senator yẹn tẹ́ bá ẹ. Mo gbàgbé orúkọ wọn, màá rántí, màá rántí. Senator yẹn try pé kí irú nǹkan yẹn stop nígbà tí wọ́n wà ní bí mo bóyá sì wà senator sí o, but nígbà tí wọ́n wà ní ninth Senate, wọ́n gbìyànjú torí pé àwọn ní chairman Senate committee, as I think, bóyá chairman for internal affairs ni o, but wọ́n ṣàjẹ́ chairman committee yẹn, torí mo rí fídíò tí Kọ́lá Balógun lórúkọ wọn, I could remember, Senator Kọ́lá Balógun. Àwọn ni wọ́n represent Ọ̀yọ́ Central nígbà yẹn. Àwọn náà represent Ọ̀yọ́ Central ní time yẹn. Wọ́n dẹ̀ lọ, wọ́n pe àwọn custom yẹn. Wọ́n rò pé àwọn èèyàn sunkún lọ bá wọn náà ni. Wọ́n pe àwọn custom yẹn gbà yẹn. Kódà wọ́n tún sọ ní house pé kò sí nínú òfin kẹ́yìn custom yìí lọ máa já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, lọ máa kó nǹkan. Kì í ṣe tó dá Nàìjíríà, kì í ṣe tó dá rárá. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí rice wọlé mọ́, tell the custom to tighten the border. It's very, very wrong kí custom lọ máa fọ́ border, kó máa lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ní rice tó ti wọnú ìlú pátápátá. Ó yẹ kó níye kilometers tó yẹ kí iṣẹ́ custom mọ nílùú náà. Bẹ́ẹ̀ ṣe ríṣẹ́ yẹn sí, ó yẹ kó níye kilometers pé tí rice yẹn bá ti move kúrò ní border o, tó bá ti dé kilometers báyìí, ẹ filẹ̀ o. Àìmọye ẹni tí wọ́n lé láti border, tí wọ́n lé wọ̀ gbòòrò, tó ti fi stray bullet pa àwọn ẹni ẹlẹ́ni. Àwọn Ayétòrò tí ẹ̀ lè sọ yẹn dáadáa, àìmọye tó ti padànù nú wọn. Àwọn ìlú tó wà ní border yẹn, àìmọye tó ti padànù tó jẹ́ stray bullet tí custom ló lọ bá wọn. Kí lẹ̀yin ṣe tírú ẹ̀ fi ṣẹlẹ̀? Sáà, ẹ bá wa rí sí ọ̀rọ̀ custom ní Nàìjíríà. That activities must stop. Kì í ṣe nǹkan tó dáa, ìfìyàjẹni, ìnínilára ni. Tí custom ò bá wà competent títí débi wípé àwọn obìnrin yẹn lè maneuver rice, àwọn ọkùnrin yẹn maneuver rice wọlé, it is their fault. They should not be going all around people's shop láti lọ máa fọ́ ṣọ́ọ̀bù, máa kó rice jáde. Kì í ṣe tó dáa. Ẹgbọ́n nǹkan tí senator yẹn sọ, Kọ́lá Balógun, ẹgbọ́n nǹkan tó ń sọ lóra àjà tí bàbá yẹn jà gbà yẹn gbà tán wà Senate. Ó yá.
There are laws and there are laws. There is a law of common sense. This time, things are bad. When it happened the other time, you were around when I was in charge of operations for 8 years. We avoided market raid. You remember? Because we lost a lot of officers. We avoided and we made this law 204 as amended. Here, in this law, which you are reading, which I've just assisted you to circulate now, they said they place a building, warehouses, and so on. But we knowingly avoided marketplaces because we had entered into problem before. And we don't have enough officers to sacrifice to these people. Now, The question is, how do you differentiate between Nigerian-made rice and parboiled-made rice inside the same bag? How do you determine? And you should know that these people, they are more clever than you. They will go and buy rice from Katsina and Kebbi, and go and buy a bag of rice, these empty bags from Apongbon or where, and say made in China. Am I lying, Madam Rice? Am I lying? Made in Thailand for them to sell to we. Since you don't have the technology to determine this is from parboil, this is from Kebbi, automatically you will have sealed up. You still remember warehouse code? Warehouse code is still working here. You will have sealed it up. Step one. You will have sent for their lawyers and all of them to report to you at their headquarters. They will come. Then you will have gone there with them to open the warehouse or the market. But market is forbidden because of bloodshed. I personally, I have told you, I even told your colonel here, this is 2021 century customs. There has never been a custom all over the world carrying gun up and down again. This is modern custom. We want to modernize you. That is why we are voting a lot of billions of naira into custom to modernize you. Then two, since I was your boss, did you ever see me raiding Kano Airport, Kano Port, Kano Market? Have you ever seen me like that? Even if you say you are going, I will tell you not to go. Because that is the life of the people. As soon as this thing escapes to them, there is another day. They are coming through the border again. Instead of having all this argument here and there, I will tell you to your colonel that you should please, you should not waste our officers. The soldiers that you people are using, we have already asked from the GOC, he said he did not know anything about it. You should be able to use your common sense to make our law effective. If you secure our borders seriously, rice will not come in. If you don't have enough officers, we have granted you officers to be recruited. Even if you say you need 10,000, we will give you. But stop raiding markets and come out. You have all the powers, 40 kilometers to the border. Is it not still working? Executive order number one. That was the one did by Baba Obasanjo, then repeated by Osinbajo. 40 kilometers to the border. You do it. Bashir, my own boy, who is supposed to be the star of the service, he entered trouble through this overzealousness. And he was court-martialed and his life was cut short in the service. Please, you should avoid all this. If there's any other thing, if I hear that you have raided another market, I am no more a custom officer. I'm a senator of the Federal Republic of Nigeria. Most of the shops you have raided now, they are all wretched people. Going on, what do you call it? Bomuli Lanta. You know the meaning of Bomuli Lanta, ACG?
No.
Ask the lawyer to tell you. The lawyers will know. How can you put your breast on lantern, hot lantern? That is the loan they are taking. And it is trade. It has passed through three or four people before they can get there. And what they are holding there, I think maybe you will still tell your the legal department. My own advice, the lawyer, you have to meet their lawyer and sort it out. Because we shouldn't hear all these things here. That's my own advice. So stop raiding market. Things are bad. Nigeria is bleeding. The man who talked to you was weeping the other time. I have been crying since. We are your representative. I'm representing you. All of us are representing you people. See their senator. Their senator is very lean. They don't allow him to sleep.
No.
So please, Stop it and sort it out at your level. Thank you.
Talking about premises, marketplaces are not included. By this section, marketplaces are not one of them. That's one. Two, you're offended because somebody said those who operate at night are thieves. But you also admit from your own submission that you took some money from the shops. Is money also contraband? Number two, the section my colleague, Senator Smart Adeyemi, was referring you to, the directives that was given, I was duly signed by the Controller General, Ahmadu Ali, August 24, 2017, says, directed the dismantling of any checkpoints beyond 40 kilometer radius of the land border, which your officer was trying to explain to us. In that particular directive, it also says any operation beyond 40 kilometer radius is illegal. Any operation. That is the, any operation. Well, it doesn't really matter. This is what come out of your office. It is not our own making. So, Mr. Chairman, distinguished colleagues, I think the custom, men of Nigerian customs also owe Nigerians an apology for this kind of raid. Clearly, from all the submissions today, the procedure is wrong. We have learned now that even from your senior colleague here, that for you to even carry out such operation, the owners must also be present. What they say you should do is to go and seal up the shops and then invite those people. Why must you go there behind their back? In any case, we also are a country of rule and law, rule of law. We have a constitution that is even far superior to the act that you're talking about. And the Constitution of the Federal Republic of Nigeria protects the rights of these people to good living. So if it happened in Katsina State, similar rate, some officers were suspended because of this, and the goods were also returned to the traders. Mr. Chairman, distinguished colleagues, why can't we do the same thing in this case? What is good for the goose is good for the gander. I so submit.
Baba, former Senator Kola Balogun, the then Senate representing Oyo Central Senatorial District. Kò sí ọ̀rọ̀ mọ́ tèmi fẹ́ sọ. Bàbá yẹn has said it all. Gbogbo ariwo tí mò ń pa torí ń fọ́ mi yìí, bàbá yẹn has said it all. Ohun tó wá kù ni pé, ǹjẹ́ custom believe nínú rule of law wọn tán ṣe náà? Wọ́n tiẹ̀ sọ pé àṣẹ 40 kilometres to border, ẹ gbọ́dọ̀ dà wọ́n láàmú. Ìtẹ́ ìwá ṣe láfẹ́ wá, ìtẹ́ lọ ṣe láwọn ọjà káàkiri Bódìjà, how many kilometres to border làwọn yẹn? Ṣé ní ìrókò làwọn yẹn wà? Àbọ̀ wà Badagry. Ẹ wo, lawlessness in Nigeria must stop. This is new era, this is new generation. Àsìkò gbà tá a máa ń ṣe nǹkan bó ṣe ń wà báṣubàṣu yẹ kó stop. Bàbá Tinubu, ara àwọn nǹkan tá a fẹ́ kẹ́ ẹ ṣe nìyí káwọn èèyàn lè máa yìn yín. If you do this, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tí mò ń sọ látọjọ́ ẹ̀, tẹ́ ẹ bá lè mú wọn lò sá. Mo ti sọ pé all men praise is always ephemeral. They will sing Hosanna today, they crucify him tomorrow. Even all men disgrace is always ephemeral. Àwọn tó sọ pàdé ògùn lẹ́nìí náà máa padà sọ pàdé gún lọ́la, tán bá rí nǹkan lè fi sọ bẹ́ẹ̀. Most of àwọn tó ń hate yín, tó ń like yín, tó bá rí dáadáa tẹ́ ẹ̀ ń ṣe, they will be convinced and start broadcasting your name all around ní ti dáadáa. Nǹkan méjì ni mo gbé síwájú yín sà. Ẹ bá wa rí sí àwọn embassies káàkiri, àwọn tí wọ́n ń gbé lọ síbẹ̀, pàápàá jùlọ UK, US. Ẹ jẹ́ kó jẹ́ Yorùbá lè máa post síbẹ̀, tàbí other tribe other than the northerners, bóyá Igbo tàbí Yorùbá. Àwọn tó dẹ̀ máa bá ṣiṣẹ́ kó jọ ọmọ tribe ẹ̀. Wọ́n ròyìn iṣẹ́ táwọn northerners yẹn fi wọ́n ṣe lọ́hùn.
Wọ́n ní wọ́n fìyà jẹ àwọn tí wọ́n tó ń lọ gba passport. Wọ́n represent Nigeria badly. Wọ́n paint ìlú yìí ní bad ink. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ kí wọ́n sì kú lọ́wọ́, ẹ kó gbogbo wọn padà sí, ẹ dá wọn padà sílé. Ìtọ́ṣe tó ayé fàmílẹ̀ tó tutọ́ ni wọ́n náà ń jẹ lọ́hùn. Ẹ dá wọn padà sílé. Ẹ kó àwọn tó wà reliable, tó dẹ̀ wà well educated, ẹ kó wọn síbẹ̀. Àwọn tó pààyàn lọ, àwọn tí wọ́n mọ ohun tó kàn nínú ọ̀rọ̀, àwọn tó jẹ́ pé wọ́n mọ ohun táwọn fẹ́ ṣe láyé, àwọn tó mọ ohun tó ń jẹ́ governance, àwọn tó mọ ohun tó ń jẹ́ representative, tó ń jẹ́ representation, ẹ kó wọn síbẹ̀. US Embassy ní àwọn tó tẹ̀ ti complain ti wájú. Oríṣiríṣi voice note, ó ti tó 50 nínú ọwọ́ mi bí. Tó bá yá, máa compile wọn jọ, máa ní kan play ẹ̀ kí gbogbo wa máa gbọ́. Màá dídì ṣe fídíò kan pé complaint gbogbo ará Amẹ́ríkà mú wá rè o, tára UK mú wá rè lórí embassies wa kiri o. Ó yẹ máa gbọ́. Bàbá, ẹ bá wa ṣiṣẹ́ lé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa wò, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yípadà, Láwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ ọba tíṣà lábẹ́òkúta. Bàbá gbàgede mọ̀ òní wọ́n ń pè mí. Ẹ jẹ́ ká tún máa ṣe dáadáa, ká sì nífẹ̀ẹ́ ìlú yìí tọkàntọkàn. Ẹ gbọ́, Yorùbá á délẹ̀ lérí láìpẹ́ láyọ̀.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyè, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ Ayé òjijì tí ka ìkàlẹ́nu mọ́.
Ilẹ̀ dákun gbà wá o.
Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtówó tọmọ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa rere jẹ́ o.